ALF Yorùbá TV.
Bàbá ní ṣe rere káyé lè kọrin re kì ọ́. Ẹ̀rín rèé rẹpẹtẹ àti ijó ayọ̀ lẹ́sẹ̀ àwọn olùgbé ìpínlẹ̀ Kaduna lẹ́yìn tí kú pa ògbólógbòó ọmọ gànfẹ́ tó jẹ́ ìbẹ̀rùbojo fáwọn ènìyàn náà ní ìpínlẹ̀ ọ̀hún. Sójà àlòkù kan lọ́wọ́ ti bàbá yìí pẹ̀lú àwọn mẹ́rin mìíràn lórí ẹ̀sùn ìdígunjalè àti ìjínigbé ní ìpínlẹ̀ Anambra. Kí n sáré mẹ́nu bà fídíò tí mo fi bẹ̀rẹ̀ ètò fún tàsìkò yìí. Ọmọogun ilẹ̀ yìí kan ó ní ọlọ́pàá ṣe bẹ́ẹ̀ tó yìnbọn pa ní ìpínlẹ̀ Bauchi, èyí tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ tán ti sìnkú rẹ̀ báyìí. Ìjà gbọ́rọ̀ láàrin àwọn ọlọ́pàá àti civil defence ti ṣe bẹ́ẹ̀ rán ọlọ́pàá kan lọ sí ọ̀run àpàpàǹdodo ní ìpínlẹ̀ Ebonyi nígbà tọ́pọ̀ fi ara pa. Ìròyìn kan lèyí, ìròyìn ayọ̀ kan lélẹ́yìí. Ògbólógbòó báńdíìtì kan ló ṣe bẹ́ẹ̀ tó ti tú àwọn ènìyàn tó jí gbé sílẹ̀ lákàtà rẹ̀ láyọ̀ àti àlàáfíà. Arákùnrin kan ló ṣe bẹ́ẹ̀ tó fẹ̀sùn àjẹ́ kan ìyá oníyàá náà bá ṣe bẹ́ẹ̀ dáwọ́jọ lu ìyá náà lálùpa ní ìpínlẹ̀ Jigawa. Àmàtúnkù bí ojú ọjọ́ ṣe rí níbi yòówù kẹ́tì láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì ní ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti ṣe bẹ́ẹ̀ múròyìn náà wá lájọ balẹ̀ bó ti ṣe lọ náà là ń bá a dọ́gba. Àyànfẹ́ Elédùmarè òun ló kọ oníròyìn yín, kókó oníròyìn lẹ ti gbọ́hùn. Ẹ jẹ́ ká wá sísọ lójú ẹ̀kúnrẹ́rẹ́ níròyìn náà. Yóò bá máa ní ṣe rere kí ayé lè kọ́ni re kì ọ́. Orin ayọ̀ àti ijó ayọ̀ lẹ́sẹ̀ àwọn olùgbé ìpínlẹ̀ Kaduna lẹ́yìn tí ikú pa ògbólógbòó ọmọ gànfẹ́ kan ní ìpínlẹ̀ ọ̀hún. Ògbólógbòó ọmọ gànfẹ́ tó jẹ́ ìbẹ̀rùbojo àti wàhálà ládùúgbò fún àwọn olùgbé agbègbè náà, èyí tí wọ́n pe orúkọ rẹ̀ ní Abudanda Misa ti agbègbè Túndúnwàdá ní ìpínlẹ̀ Kaduna, ó ní ikú ti ṣe bẹ́ẹ̀ tó ti mú lọ sí àjò àrèmábọ̀ báyìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe náà rẹ̀ pé ní ọjọ́ 27 oṣù kẹjọ ọdún tá a wọ̀ yìí, èyí àná òde yìí, ó ní ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ pẹ̀lú bá ṣe sọdún mọ̀ pé ògbólógbòó ọmọ gànfẹ́ náà ó ní ó ti jingiri nínú ìṣekúpa àwọn ènìyàn, ìdálẹ̀ láàmú àti ìdádúgbò rú ní gbogbo ìgbà àti gbogbo àsìkò. Ìyẹn tó ṣokùnfà ikú rẹ̀ ó lẹ́nikẹ́ni kò tí ì mọ̀ lásìkò tá a fi ń kó ìròyìn jọ, ṣùgbọ́n náà ṣe ní àlàyé pé wọ́n kàn déédéé bá òkú rẹ̀ ní inú ilé rẹ̀ ni lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, tí ìròyìn náà sì jáde sétí ìgbọ́ àwọn ènìyàn. Níṣẹ́ ni oníkálukú fò fáyọ̀ ní ìpínlẹ̀ ọ̀hún tí wọ́n sì ń jó táyọ̀ wípé Ọlọ́run ọba ti ṣẹ́gun fáwọn lórí bó ṣe ṣe bẹ́ẹ̀ mú ògbólógbòó ọmọ gànfẹ́ náà tí ó ti ń dà wọ́n láàmú, bó ṣe ṣe bẹ́ẹ̀ bó ṣe mú sọ́dọ̀. Bó tilẹ̀ jẹ́ pé àwọn ènìyàn kan ní ìpínlẹ̀ náà wọ́n ṣe bẹ́ẹ̀ sí ní àlàyé pé ènìyàn ní gbogbo wa o, béèyàn bá kú a gbọ́dọ̀ káànú rẹ̀ torí pé ẹ̀mí kan báyìí òun ló bọ́ lára rẹ̀ òun. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn olùgbé ibẹ̀ náà ni ìròyìn tó jáde sétí ìgbọ́ àwọn yìí ó dùn máwọn nínú torí wípé ikú rẹ̀ yóò lè jẹ́ ẹ̀kọ́ fáwọn ènìyàn tó kù tí wọ́n wúrú wà bíi tiẹ̀ ní ìpínlẹ̀ Kaduna. Sọ́jà àlòkù kan òun lọ́wọ́ ti tẹ̀ báyìí pẹ̀lú àwọn mẹ́rin mìíràn lórí ẹ̀sùn ìdígunjalè àti ìjínigbé ní ìpínlẹ̀ Anambra. Ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Anambra, Tochukwu Nkega, ló ṣe àlàyé eléyìí pẹ̀lú bó ṣe sọ nímọ̀ wípé lẹ́yìn tí ìròyìn náà dé ti ìgbọ́ àwọn nípa àgbẹ̀ kan èyí tí wọ́n jí gbé ní agbègbè tó pè ní Ezeagu ní ìpínlẹ̀ Ebonyi, gẹ́gẹ́ bí wọ́n ṣe wá ṣe ní ìpínlẹ̀ Anambra, ẹnu mi àgò, gẹ́gẹ́ bí wọ́n ṣe wá ṣe ní àlẹ́ pé àṣẹ tẹ́ni tó jẹ́ kọmíṣánná ní ìpínlẹ̀ ọ̀hún tó pa fún wọn òní pa àwọn gbọ́dọ̀ tọpinpin àwọn oníṣẹ́ láabi tán fi inú gbóná tán fi ṣe lé báyìí ní àwọn ẹ̀ka báyìí ní ẹ̀ka kan nínú àwọn ikọ̀ ọlọ́pàá ilẹ̀ yìí ètò pè ní Rapid Response Squad ni wọ́n ṣe bẹ́ẹ̀ pakitímọ́lẹ̀ tán sì ya wọ agbègbè tó pè ní Aku, tán ya wọ agbègbè tó pè ní Notoko Auka ní ìpínlẹ̀ ọ̀hún, níbi tá ti ṣe ní àlẹ́ wípé wọ́n ya bo àwọn oníṣẹ́ láabi ọ̀hún tí wọ́n sì fi páńpẹ́ òfin gbé àwọn ènìyàn náà. Lára wọn náà ti wá dárúkọ sójà àlòkù kan tó ti fọwọ́ sí júwèlé fún kúrò nínú iṣẹ́ ọmọ ogun ilẹ̀ yìí ètò pé orúkọ rẹ̀ ní Dominic Horace, ẹni ọdún 38, pẹ̀lú àwọn alájọṣepọ̀ rẹ̀ Michael Nwobodo, ẹni 30 ọdún, Eze Friday, ẹni ọdún 29, Uche Okolo, ẹni ọdún 23, pẹ̀lú Chinedu Gilbert, ẹni ọdún 29. Ohun ìjà olóró àkàkàmọye náà bá lọ́wọ́ àwọn ènìyàn náà pẹ̀lú oríṣiríṣi àwọn nǹkan míì tí wọ́n bá lọ́wọ́ wọn àti owó tabua. Bẹ́ẹ̀ náà làwọn ṣe ní àlẹ́ pé àwọn ti fi ọ̀rọ̀ náà wá arákùnrin tó jẹ́ sọ́jà àlòkù náà lẹ́nu wò, tó sì Ti jẹ́wọ́ pé lóòótọ́ àti lódodo ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ fọwọ́ sí júwèé lé fóun kúrò nínú iṣẹ́ ọmọ ogun lẹ̀ yìí láti inú oṣù kọkànlá ọdún 2024, ṣùgbọ́n tán ni àwọn ń ṣe ìwádìí lọ látọ̀dọ̀ àwọn ọmọ ogun lẹ̀ yìí lórí n tó fà á tí wọ́n fi ṣe bẹ́ẹ̀ yọwọ́ rẹ̀ kúrò láwo àti wàtá bá lọ́wọ́ rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí tí wọ́n papọ̀ fún un nílé ẹjọ́. Kí n sáré mẹ́nuba fídíò tí mo ti ṣe bẹ́ẹ̀ ṣàfihàn rẹ̀ fún yín ṣáájú, kẹ́ máa gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Ọmọ ogun ilẹ̀ yìí tí ọlọ́pàá kan tó ṣe bẹ́ẹ̀ tó yìnbọn pa ní ìpínlẹ̀ Bauchi ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ sin nílànà ti mùsùlùmí. Ọmọ ogun ilẹ̀ yìí tí wọ́n pè ní Ali Haruna, tí ó jẹ́ olórí fún àwọn ẹ̀ṣọ́ aláàbò checkpoint tó ń bẹ ní Fúntùkì ní ìjọba ìbílẹ̀ Alkaleri ní ìpínlẹ̀ Bauchi, ó ní ìròyìn jáde pé ní ọjọ́ 25 inú oṣù kẹjọ ọdún tá a wà yìí, ó ní ọlọ́pàá kan tó ń tẹ̀lé ọkọ̀ tirẹ́là tí wọ́n ṣe bẹ́ẹ̀ lọ wakùsà lọ́nà àìtọ́, èyí tí wọ́n pe orúkọ rẹ̀ ní Yusufu Ibrahim, ló ṣe bẹ́ẹ̀ yìnbọn pa ẹni tó jẹ́ ọmọ ogun ilẹ̀ yìí lásìkò tó ń dá ọkọ̀ wọn dúró ní checkpoint náà wípé kí ilẹ̀ kó bolẹ̀ ń lọ, bolẹ̀ tí ń bọ̀. Lásìkò ọ̀hún náà ni ọlọ́pàá ọ̀hún Yusufu Ibrahim ó ṣe bẹ́ẹ̀ yìnbọn pa ọmọ ogun ilẹ̀ yìí, èyí tí ó sì fa ariwo táwọn ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tí wọ́n sì ń júwe Ali Haruna gẹ́gẹ́ bí aláàánú àti olùfọkànsí àwọn ènìyàn ní inú agbègbè tí ó wà yìí. Wàyí o, fídíò rẹ̀ la ṣe àfihàn gẹ́gẹ́ bí wọ́n ṣe ń ṣe bẹ́ẹ̀ sin òkú rẹ̀ nílànà ti mùsùlùmí ní ìpínlẹ̀ Kaduna tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó ti ṣẹlẹ̀ sí wáyé ní ìpínlẹ̀ Bauchi. Báyìí ni wọ́n ti wá sí ní àlẹ́ wípé níṣe ni ìwádìí ti bẹ̀rẹ̀ lórí arákùnrin tó jẹ́ ọlọ́pàá ètò ṣe bẹ́ẹ̀ tó ṣekú pa ọmọ ogun ilẹ̀ yìí ọ̀hún. Irú ìròyìn tó fara pẹ́ eléyìí ni ti ìjà gbòòrò tó ṣẹlẹ̀ láàrin àwọn ọlọ́pàá àti ikọ̀ civil defence, ètò ti ṣe bẹ́ẹ̀ náà ọlọ́pàá kan lọ sí àjò àrèmábọ̀ ní ìpínlẹ̀ Ebonyi. Agbègbè tó pè ní Amaeze, ìjọba ìbílẹ̀ Ivo ní ìpínlẹ̀ Ebonyi níṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé ní àná òde yìí tí í ṣe ọjọ́ 27 inú oṣù tá a wà nínú rẹ̀ yìí, pẹ̀lú bá ṣe ṣe ní àlẹ́ pé àwọn ọlọ́pàá ni wọ́n gun ọkọ̀ Hilux mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, èyí tí ó ń kà wọ́n tán jẹ́ ọlọ́pàá ọ̀hún tán bẹ nínú ọkọ̀ náà tí wọ́n pé 30, gẹ́gẹ́ bí wọ́n ṣe wá ṣe ní àlẹ́ pé àwọn àjọ civil defence ọ̀hún yàn àjọ ẹ̀ṣọ́ ara ẹni báyìí ó ní ààbò ìlú ni wọ́n ṣe bẹ́ẹ̀ pàdé ara wọn lójú ọ̀nà, gẹ́gẹ́ bá ṣe fi ẹ̀sùn kà wọ́n àjọ civil defence wípé wọ́n gbé àwọn ohun èlò tó fi ń wakùsà ní ọ̀nà tí ò bá òfin mu lọ sí ibi tí wọ́n ti ń wakùsà náà tí ò bá ojú mu tó ní orílẹ̀-èdè Nàìjíríà. Níṣe ni wọ́n ṣe bẹ́ẹ̀ ṣínà ìbọn bolẹ̀ bu ara wọn níbi tó ti ṣe ní àlẹ́ pé lásìkò tí àwọn ọlọ́pàá tó fẹ́ ṣe bẹ́ẹ̀ gba ìbọn lọ́wọ́ àwọn ikọ̀ civil defence, ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ yìnbọn lu arákùnrin tó jẹ́ ọ̀kan lára àwọn ọlọ́pàá ọ̀hún, Shedrack, tí àsìta ìbọn náà tó sì bá ètò fi gbé lọ sí ilé ìwòsàn ní dìgbàdìgbà, ṣùgbọ́n tó padà jáde láyé lẹ́yìn tí ó dé ilé ìwòsàn tán. Ẹni tó jẹ́ alága ní ìjọba ìbílẹ̀ Ivo yìí, Emmanuel Ajá, ó fìdí ìròyìn náà ó fi múlẹ̀. Bẹ́ẹ̀ náà ló sì ṣe ní àlàyé pé wọ́n ti ṣe àbẹ̀wò síbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀ báyìí. Àlàyé ẹni tó wá jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ebonyi, Joshua Nkandu, ó ní tó ṣẹlẹ̀ gan ní pàtó ni wípé wọ́n ti kọ ẹ̀sùn kọ àwọn oníṣẹ́, wọ́n ti kọ ẹ̀sùn mọ́ àwọn àjọ civil defence náà lẹ́sẹ̀ wípé ọ̀kan lára wọn ó ń ṣe bẹ́ẹ̀ gbàbọ̀dè fún àwọn nínú iṣẹ́ ọlọ́pàá pẹ̀lú bá ṣe ń ṣe àtìlẹ́yìn fún àwọn tí wọ́n wakùsà lọ́nà àìtọ́, nígbà tí wọ́n sì ní wọ́n fẹ́ lọ rèé fi páńpẹ́ òfin mú ọ̀kan lára wọn náà ni wọ́n ṣe ní àlàyé pé àwọn tó kù rẹ̀ wọ́n fi àkékọ́rí wípé ẹ lè mú lọ. Báyìí ni ọ̀rọ̀ ṣe di yánpọnyánrin tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn lura wọn, ètò ti ṣe bẹ́ẹ̀ ṣekú pa ọlọ́pàá kan ní ìpínlẹ̀ ọ̀hún. Wàyí o, wọ́n ní ìwádìí ti bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ náà láti mọ kí ni tó ṣẹlẹ̀ àtàwọn tó jẹ̀bi lórí ẹ̀sùn ọ̀hún. Ìròyìn ayọ̀ kan leléyìí tó ṣe bẹ́ẹ̀ tó múnú ẹni dùn. Ògbólógbòó báńdíìtì kan ló ṣe bẹ́ẹ̀ tó tú àwọn ènìyàn tó ti jí gbé sílẹ̀ láyọ̀ àtàláfíà kúrò ní àkàtà rẹ̀. Kò dín ní àwọn ènìyàn tí òǹkà wọn jẹ́ 42 tí wọ́n jẹ́ ènìyàn tí ògbólógbòó báńdíìtì tí wọ́n pe orúkọ rẹ̀ ní Muhammadu Dansa Adiya ní ìjọba ìbílẹ̀ Kaura Namoda tí ń ṣe ìpínlẹ̀ Zamfara tó tú wọn sílẹ̀ ní ọjọ́ 27 nínú oṣù tá a wọ̀ yìí. Ní nǹkan dédé aago 8:30 òwúrọ̀ ni wọ́n sọ ní àlàyé pé arákùnrin tó jẹ́ ògbólógbòó báńdíìtì náà ó tú àwọn ènìyàn náà sílẹ̀ láì gba kọ́bọ̀ lọ́wọ́ wọn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ní àlàyé pé ó dàbí ẹni wípé.
Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ó ti ń ṣe bẹ́ẹ̀ ṣiṣẹ́ pẹ̀lú àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí ọ̀hún, pẹ̀lú bó ṣe ń bá wọn sọ̀rọ̀ nítùbínùbí, tó sì mú kí orí àwọn míì kó máa wálẹ̀ nínú wọn. Ìtàn fi tú àwọn ènìyàn náà tí wọ́n fi tú wọn sílẹ̀. Ní kété táwọn ènìyàn ń gba ìtúsílẹ̀ tán náà ni wọ́n mú wọn lọ sí ilé ìwòsàn tán lọ gba ìtọ́jú. Báyìí wọ́n ti darapọ̀ mọ́ ará àti ojúlùmọ̀ wọn ní ìpínlẹ̀ Zamfara. Arákùnrin kan ló ṣe bẹ́ẹ̀ fi ẹ̀sùn àjẹ́ kan ìyá oníyàá, ló bá ṣe bẹ́ẹ̀ ṣekú pa ìyá òun ní ìpínlẹ̀ Jigawa. Ọ̀dọ́kùnrin tí wọ́n pe orúkọ rẹ̀ ní Jibrin Ado ti abúlé Daneji pẹ̀lú àwọn ọ̀rẹ́ rẹ̀ mẹ́rin míì tí wọ́n dárúkọ Musa Kwale, Dan Abba, Sule Musa àti arákùnrin kan tó pe orúkọ tiẹ̀ ní Aro. Àwọn tí wọ́n ṣe ní àlàyé pé wọ́n wá láti abúlé Gerawa ni wọ́n ya wọ ilé bàbá kan ẹ̀tọ́ pe orúkọ rẹ̀ ní Adamu Sale, wọ́n sì wọ́ ìyàwó bàbá ọ̀hún jáde, Magajiya Àdó, ẹni 50 ọdún. Wọ́n fi ẹ̀sùn kan ìyá àgbàlagbà yìí wípé ó ní kò jẹ́ kí àwọn rí mú mi bẹ́ẹ̀, gbogbo táwọn ṣe ó ní kò jẹ́ kó ní àṣeyọrí. Báyìí ni wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní kó pọ́npọ́ bo ìyá oníyàá, tán sì lùyà náà títí tí ẹ̀mí fi bọ́ ní ara rẹ̀. Ní kété tí wọ́n wu ìwà burúkú ìtàn náà bá ẹsẹ̀ wọn sọ̀rọ̀, ṣùgbọ́n iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Jigawa ó ní ọwọ́ ti ba Jibrin Ado, àwọn tó kù rẹ̀ náà ti na pápá bora báyìí, tí ìwádìí sì ti ń lọ lọ́wọ́ lórí bí wọ́n ṣe ṣe bẹ́ẹ̀ mú àwọn náà wá sí ojú ọ̀gbagadè. Kò ní dùn kó pọ̀ ṣókí, ó ní ọbẹ̀ oge mọ́dẹ̀mọ́gẹ̀ fìlẹ̀ òní kọjá ìpín-ìpéjú. Ìròyìn wa kò jù báyìí lọ fún ti àsìkò yìí. Ó ní ẹ̀ṣẹ̀ ọlọ́bẹ̀ ṣe ẹ̀yin tí ẹ bá wà jẹ́ ẹ̀kú àìbínú. Ìjà títí dìgbà tá àtúntò máa pàdé lórí ìkànnì ALF Yorùbá TV tá a wọ̀ yìí. Àyànfẹ́ Elédùmarè òun ló kọ́ ti tèmi jẹ́ ànírógun àsárépè lọ́dẹ̀dẹ̀ ẹnìkọ̀ọ̀kan wa. Ó dàbọ̀ fún tàsìkò yìí.
ALF Yorùbá TV.